Etí ọba ń jẹ́ làwọn àyàwó àti lókè ẹ̀ láwọn. Wọ́n rọ̀mọ́ ẹ̀ ká mọ́rọ́ ìsáré kan tún níbí. Wọ́n lé làwọn akára làbí ẹ̀. Ọmọ aláwìyé akọni bẹ́ẹ̀ kálẹ̀ o. Àwọn méjèèjì olùsọ fún ọ, wọ́n ní yunifásitì ní wá. Pàṣẹ yunifásitì, òkè Òṣùpá. Yunifásitì yàrá Abíọ́lá ọ̀pá kálá ọ̀dọ́ wa púpọ̀. Ìlànà ìyàwó èmi ọ̀dàlá bí ọ̀dọ́ àjẹjọ́ wa. Ilé sáyé ìyọ̀yìn wa. Ó dé ẹ̀ẹ́dẹ́ta ọ̀nà. Ìgbà tí ò ń jẹ gan. Alájà tá a bá lórí. Olóògbé wá sí àwọn èèyàn jagunjagun. Àwọn àfáà ńlá ńlá àti kí wọn wọ́n bẹ̀ ní kalẹ̀. Àwọn èèyàn pàtàkì pàtàkì. Wọ́n bẹ̀ ní kalẹ̀. Àwọn tó wá láti Ìbàdàn. Àwọn tó ga designer ṣábà sọ̀mìlì fìgà olórí èkó pátápátá gbogbo ọmọ onímọ́tò ìyẹn nígbà kan Ọ̀yọ́ State, gbogbo pápẹ́ ní Ọ̀yọ́ State pátápátá, olóyè bó wá nìyẹn. Tọ́mílì fìgà lọ́gá dédé wa wọn kì í gbé bẹ̀rẹ̀ sí òun lábàá ọ̀gá mọ́. Ẹgbẹ́ ọ̀gá lẹ̀ ẹgbẹ́ yẹn. Ẹ̀yin tí ìtọ́ka pátápátá.